Dédé àsìkò, gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí ẹ̀ ti ń gbọ́ wa, tí ẹ̀ ti ń wò wá, lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò wá, ojú náà mi àfọ́, etí tí ń fi ń gbọ́ wa, etí náà mi àdí o. Oréré bí ìyé létí yẹn mi àgbọ́.
Ẹ̀yin èèyàn, latest lórí ọ̀rọ̀ Very Dark Man, àjọ EFCC tún ti fi statement míì síta. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan. Wọ́n láwọn ti send invitation sí Very Dark Man, ọ̀pọ̀lọpọ̀ invitation tí ò wá, tí ò dá wọn lóhùn. Bákan náà, ẹni tó jẹ́ agbẹjọ́rò Very Dark Man, ìyẹn Dèjì Adéyanjú, àwọn náà fi statement síta wípé lánàá òde yìí o, pé wọ́n conduct interrogation fún Very Dark Man o fún several hours lánàá. Kódà wọ́n mẹ́nu kan àwọn nǹkan kan tí wọ́n interrogate ẹ̀ lé lórí. Wọ́n ní ọ̀rọ̀ òǹkọrin ẹ̀mí, artist, ìyẹn Body of Christ, wọ́n ló wà nú àwọn nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, àwọn content tó ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ kú jẹ́ kí n sáré ṣàlàyé ẹ̀ fún ẹ̀yin èèyàn ní ẹ̀kúnrẹ́rẹ́. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé ó ti ń lọ bí ọjọ́ bíi mélòó kan sìn tí ọ̀rọ̀ pé àwọn àjọ EFCC lọ gbé Very Dark Man ní ilé ìfowópamọ́ GT tó ti ń jà rìnrìnrìn ńlẹ̀, tí gbogbo àwọn èèyàn ti ń jáde, àwọn ọ̀dọ́ ti ń ṣe campaign, wọ́n ti ń protest pé ẹ bá wa fi ilẹ̀.
Ibi tí ọ̀rọ̀ Very Dark Man yìí ń lọ kò tí ì yé ènìyàn, torí protest táwọn èèyàn ń protest ó lágbára o. Kó má jẹ́ pé kọ́nà má jẹ́ kó gun ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, torí ọ̀rọ̀ yìí lágbára, ó kọjá bẹ́ẹ̀ o. Protest ti ń kọjá bẹ́ẹ̀ débi pé àwọn ọ̀dọ́, àwọn youth, wọ́n ti lọ sí ọ́fíìsì àwọn EFCC. Kódà níbi tí ọ̀rọ̀ yìí tó lágbára dé, àwọn EFCC gan wọ́n ti géètì ọgbà wọn ni o, torí plan tí àwọn ọ̀dọ́, àwọn youth orílẹ̀-èdè Nàìjíríà ń bá lọ, ó lágbára o nípa ọ̀rọ̀ Very Dark Man. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí, gbogbo ìyẹn ọmọ Nàìjíríà tí ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, nílé lóko, ẹ wá gbọ́ fọ́nrán tí mo tún mú wá sí etí gbọ́ yín níwájú wàdó báyìí, torí ọ̀rọ̀ kúnnú fọ́nrán yìí o. Very Dark Man gan sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ọ̀gá àgbà EFCC wọ́n sọ̀rọ̀, àwọn náà má sọ̀rọ̀ nínú fọ́nrán o. Ẹ wá gbọ́ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe lọ.
Kódà àwọn èèkàn èèkàn èèyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ni wọ́n ti ń pè fún wípé kájọ EFCC kí wọ́n fi Very Dark Man lẹ̀. Ṣùgbọ́n ní àárọ̀ yìí, òun làwọn àjọ EFCC mọ̀ fi ọ̀rọ̀ síta o wípé ṣe rí Very Dark Man èyí táwọn mú, wọ́n ní àwọn ò kàn déédéé lọ arrest ẹ̀. Wọ́n ní àwọn èèyàn kan ni wọ́n kọ oríṣiríṣi petition against Very Dark Man, tó dẹ̀ jẹ́ wípé àwọn náà ti gbégbèsè pé wọ́n ní àwọn ti send the invitation sí Very Dark Man several times through àwọn àdírẹ́sì táwọn mọ̀ àti àwọn ọ̀nà táwọn mọ̀ pé message àwọn fi lè dọ́dọ̀ ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n Very Dark Man ó kọ̀ o pé kò yọjú sáwọn, wípé àwọn ẹ̀sùn petition tí wọ́n dẹ̀ kọ against Very Dark Man yìí pó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ financial crime. Now wọ́n tó wá tẹ̀síwájú, wọ́n nígbà táwọn sì ti wá gbìyànjú, táwọn ti send invitation sí ọ̀pọ̀lọpọ̀ invitation tí ò sì wá dá wọn lóhùn, pé àwọn ẹ̀sùn tí wọ́n sì fi kàn án kì í ṣàwọn ẹ̀sùn táwọn kàn lè gbójú mbẹ̀ táwọn ò ní gbégbèsè lórí ẹ̀, pé ìdí gan rèé tí àwọn fi lọ gbé Very Dark Man lọ́jọ́ tí àwọn gbé o. Wọ́n ní bókàn tiẹ̀ jẹ́ pé Very Dark Man ó máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sáwọn báwọn ṣe ń operate, ó máa ń attack àwọn, ó máa ń ṣe tí bí ó máa ń ṣe tọ̀hún. Wọ́n ní kò ní í ṣe pẹ̀lú gbogbo ìyẹn o. Wọ́n ní kì í ṣe torí ìyẹn làwọn ṣe lọ arrest Very Dark Man. Wọ́n ní torí petition tí wọ́n kọ against ẹ̀ làwọn fi lọ gbé, táwọn sì ti send invitation sí tí ò wá. Wọ́n wá níṣẹ́ rí pé ó attack àwọn, ó ń sọ̀rọ̀ sáwọn nísọkúsọ, ó ń sọ oríṣiríṣi. Wọ́n ní àwọn ẹ̀ṣọ́ ìjọba tó bá yẹ kó bójútó yẹn lásìkò tó bá tọ́, wọ́n ó bójútó yẹn. Wọ́n dẹ̀ tó tẹ̀síwájú náà rọ̀ pé gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ìwà àjẹbánu, ìyẹn EFCC, pé àwọn ní àṣẹ láti lè dá Very Dark Man dúró sọ́dọ̀ àwọn títí táwọn fi parí ìwádìí àwọn. Wọ́n nígbà tó jẹ́ pé àwọn ti lọ sí ilé ẹjọ́, àwọn sì ti gba ìwé àṣẹ pé káwọn ó dá dúró. Wọ́n ní dídá dúró táwọn dá dúró pé kì í ṣe illegal o, pé àwọn gbàwé àṣẹ lọ́wọ́ ilé ẹjọ́ káwọn tó lè dá dúró. Wọ́n ní tó bá ṣeé ṣe, Káwọn ọmọ dáwọn èèyàn míì dúró sọ́dọ̀ àwọn, pé táwa ní Very Dark Man táwọn ò ní dá dúró. Ntí àjọ EFCC ntí wọ́n sọ nìyẹn. Wọ́n tún wá tẹ̀síwájú náà wọn ní sẹ́rí ẹ̀ pé àwọn èèyàn, pé opinion wọn tí wọ́n máa ń sọ lórí báwọn ṣe ń operate, pé ah, kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀ ó, pé àwọn welcome ẹ̀, àwọn welcome káwọn èèyàn kí wọ́n criticize àwọn ẹ̀ ní ọ̀nà tó tọ́. Wọ́n láwọn welcome ẹ̀. Àwọn nǹkan tí àjọ EFCC tí wọ́n sọ ni wọ́n tẹ̀ tó sọ. Wọ́n láwọn ti grant ẹ̀ ní bail, pé tí ó bá ti meet up bail conditions ẹ̀, pé àwọn ò filẹ̀, yóò mọ̀ lọ ẹ̀. Ní tí wọ́n sọ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ agbẹjọ́rò Very Dark Man, ìyẹn náà bá fi ìwé síta o. Ó fi ìwé síta, ó sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe arrest àti ipa tí àwọn ti kó gẹ́gẹ́ bí agbẹjọ́rò Very Dark Man. Now, alàgbà Dèjì Adéyanjú, òun náà fọ̀rọ̀ síta o, wípé bí ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Very Dark Man, wọ́n ní ó jẹ́ ohun tó jọni lójú wípé lánàá òde òní yìí ni wọ́n ṣe interrogation tó lágbára fún Very Dark Man fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Wọ́n lò ní wọ́n lò tí wọ́n fi ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Kódà wọ́n ní ikọ̀ ẹlẹ́nu mẹ́rin tí wọ́n máa ń fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò nínú àjọ EFCC tí wọ́n pè ní SDC, pé ikọ̀ ẹlẹ́nu mẹ́rin, pé àwọn ni wọ́n pe Very Dark Man jókòó tí wọ́n ń bi lóríṣiríṣi àwọn nǹkan kan. Kódà ara àwọn nǹkan tí wọ́n ní wọ́n ń bi ni wípé àwọn nǹkan tí wọ́n ní wọ́n bi Very Dark Man léèrè òun rèé o, ẹ̀yin èèyàn. Nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, ara àwọn nǹkan tí wọ́n kọ́kọ́ bi léèrè, wọ́n ló lọ club kan, pé the way tó ṣe handle owó náírà, pé kò handle ẹ̀ dáadáa. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì lára àwọn nǹkan tí wọ́n ní wọ́n bi léèrè, pé lórí monetization àwọn social media account ẹ̀, wọ́n ní wọ́n béèrè ọ̀rọ̀ lórí ẹ̀. Bákan náà, wọ́n ní wọ́n tún béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ lórí òǹkọrin ẹ̀mí, ìyẹn Mercy Chinwo, Body of Christ. Wọ́n ní wọ́n bi léèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí náà ni ìyẹn náà ní Very Dark Man bá lórúkọ jẹ́ tí ó múwèé ìpẹ̀jọ́ wá fún ìyẹn náà ìkan. Bákan náà, wọ́n tún wá ní wọ́n bi léèrè pé ibo ni Very Dark Man ti ń rówó tí ń ná, kí ni source of income ẹ̀, iṣẹ́ wo gan ló ń ṣe, bó o ní ṣe ń rówó. Gbogbo àwọn nǹkan tí wọ́n ní wọ́n bí nìyẹn. Lọ́ọ̀yà Very Dark Man, ìyẹn alàgbà Dèjì Adéyanjú, kú á tẹ̀síwájú nínú ọ̀rọ̀ pé kò tí ì sí pé bóyá wọ́n mú ìwé ẹ̀sùn kankan jáde o. Wọ́n ní wọ́n mú ìwé ẹ̀sùn kankan jáde fún Very Dark Man pé wọ́n fi hàn pé èèyàn báyìí ló kọ̀wé against ẹ o. Wọ́n ní kò tí ì sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n ní yàtọ̀ fún gbogbo àwọn nǹkan tí wọ́n kàn ń sọ yìí. Wọ́n dẹ̀ wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé Very Dark Man, pé kò kàn yẹ kí wọ́n fi í lẹ̀ sí ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ yẹn, kí wọ́n kàn dá dúró síbẹ̀, pé ah, lábẹ́ òfin wọ́n ti ń tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀, pé it's better kí wọ́n charge ẹ̀ sí court, tí ò bá dẹ̀ lẹ́jọ́ tó fẹ́ jẹ́, pé kí wọ́n fi í lẹ̀ kó máa lọ. Ohun tí alàgbà Dèjì Adéyanjú ń táwọn fi ìta nìyẹn. Ẹ̀yin èèyàn, bọ́rọ̀ yìí ṣe ń lọ ìkílẹ̀ rí sí? Àwọn EFCC láwọn ti fún ní bail condition. Kí ni bail condition tí wọ́n fún? Ṣé nǹkan tó lè tó easy láti rí ni àbí nǹkan tí ò ní ṣeé ṣe? Gbogbo yẹn náà la gbọ́dọ̀ wò. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí. Ibi tọ́rọ̀ Very Dark Man tó dé dúró nìyẹn. Wọ́n dẹ̀ sọ wípé ẹnì kejì ẹ̀ tí wọ́n jọ mú, pé wọ́n ti fi òun lẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé náà lánàá, report lánàá pé wọ́n interrogate Very Dark Man lánàá pẹ̀lú àwọn lọ́ọ̀yà ẹ̀. Ṣùgbọ́n àṣìṣe ráńpẹ́ tó wà nù tàná ẹ̀ ni wípé alàgbà Dèjì Adéyanjú ò sí pẹ̀lú wọn. Alàgbà Ọ̀mọ́rògbè òun ló wà pẹ̀lú wọn lánàá nígbà tí wọ́n ń ṣe interrogation pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tá a bá tó ti láwọn update míì, á gbìyànjú láti mọ̀ mú wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣe ń jàre. Àràbà Tẹlifíṣàn náà ni. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ìmọ̀jẹ̀mi gbà yín lákòókò orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà níbi tá a ti máa mú òkodoro ọ̀rọ̀ wá sí etí gbọ́ gbogbo èèyàn olólùfẹ́ ríà àti gbogbo èèyàn ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ẹ̀ ti ń gbọ́ wa. Ìmọ̀jẹ̀mi gbà yín lákòókò, ìmọ̀ bínú bí mo ṣe wọlé ló yẹ kí mi kí yín o. Mo kọ́ ọmọdé, mo kọ́ àgbàlagbà, mo kọ́kùnrin, mo kóbìnrin. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò mí, ojú náà mi àfọ́, etí tí ń fi ń gbọ́ mi, etí náà mi á di o. Ìwọ fáfàní yìí títí subscribe sórí ètò yìí, subscribe sórí ètò yìí kí ilé àjàǹfààní bàbá tó ṣe é mú fọ́nrán wá fún gbogbo ìyẹn ènìyàn káàkiri gbogbo àgbáyé, kíyìn náà lè àjàǹfààní rẹ̀. Iṣẹ́ ẹ̀ fọ́nrán lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n káàkiri gbogbo àgbáyé.
Kíyìn náà kí n farabalẹ̀ gbọ́ fọ́nrán látòkè délẹ̀. Ìyìn náà bá fẹ́ sọ, kí n sọ sí àpò comment wa, kí n share rẹ̀, kí n like rẹ̀. Ìwọ níbi tá a fi àdàgbà ètò òsọlẹ̀ sílẹ̀ nìyí nípa ọ̀rọ̀ EFCC àti Very Dark Man àti GT Bank ò dá alẹ̀ kó lé. Ẹ wo ẹ, ire lójú owó rí o, ire lójú ọ̀la rí, ire lójú gbogbo rí a máa rí. Bí ọ̀rọ̀ Very Dark Man àti àwọn EFCC bá tó ṣe é lọ, a tó jẹ́ kí a gbọ́. Ire o, ó dìgbà.